Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ fẹ́ẹ́ gbé iléèwé ISI lọ sí kóòtù. Wọ́n ní bí mùsùlùmí bá ń lo híjáàbù, ọmọ àwọn náà gbọ́dọ̀ máa lo aṣọ ìṣẹ̀ṣe. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ti ṣetán báyìí láti gbé iléèwé girama tó wà nínú ọgbà Fásitì Ìbàdàn, ìyẹn The International School, Ìbàdàn, tí gbogbo ayé mọ̀ sí ISI, lọ sí kóòtù. Nínú ẹjọ́ tí wọ́n múra láti pè yìí ni wọ́n ti ń fẹ́ kí àwọn aláṣẹ ISI pèsè ààyè tí àwọn ọmọ iléèwé ọ̀hún tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ yóò ti máa jọ́sìn fún Ọlọ́run wọn nínú ọgbà iléèwé náà. Bí ọ̀rọ̀ náà bá sì rí bí wọ́n ṣe ń fẹ́, ISI ni yóò jẹ́ iléèwé àkọ́kọ́ káàkiri orílẹ̀-èdè yìí tí àwọn akẹ́kọ̀ọ́ wọn yóò máa múra lọ sí iléèwé ní ìbámu pẹ̀lú ìlànà ẹ̀sìn wọn. Ìdí ni pé bí àwọn ọmọ mùsùlùmí ṣe ń wọ ìjáàbù lọ síléèwé ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì yóò máa lo àgbélébùú tàbí ìlẹ̀kẹ̀ tí àwọn ìjọ Kátólíìkì máa ń lò lásìkò ìsìn. Bẹ́ẹ̀ làwọn ọmọ oníṣẹ̀ṣe náà yóò máa lo ìlẹ̀kẹ̀ Ifá, òṣè Ṣàngó àtàwọn nǹkan ìṣẹ̀ṣe tó bá wù wọ́n lọ síléèwé náà. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì gbé ọ̀rọ̀ náà lọ sí kóòtù tààrà, síbẹ̀ kínní náà kò ṣàjèjì sí àwọn adájọ́. Àwọn agbẹjọ́rò tó ń ṣojú àwọn akẹ́kọ̀ọ́ ISI tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé ti ṣàlàyé díẹ̀ nípa rẹ̀ fún ìgbìmọ̀ àwọn adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tó wà ládùúgbò Ring Road nìbàdàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2026 yìí. Àwọn aláṣẹ Fásitì Ìbàdàn, ìyẹn University of Ibadan, pẹ̀lú iléèwé girama ISI ni wọ́n pe ẹjọ́ náà láti tako ọ̀rọ̀ híjáàbù lílo iléèwé ọ̀hún. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn àbáláyé lóore ọ̀fẹ́ ẹjọ́ náà láti béèrè fún ẹ̀tọ́ àwọn ọmọ wọn, nítorí àwọn náà darapọ̀ mọ́ ẹjọ́ gẹ́gẹ́ bí ara àwọn olùpẹ̀jọ́. Ìyẹn ni pé àwọn àti Fásitì Ìbàdàn pẹ̀lú ISI fúnra rẹ̀ ni wọ́n jọ ń bá àwọn mùsùlùmí iléèwé ọ̀hún fà á nílé-ẹjọ́. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2024 nílé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dá àwọn mùsùlùmí láre lórí ẹjọ́ tí wọ́n pè tako bí àwọn aláṣẹ iléèwé ISI kò ṣe fún wọn láǹfààní láti máa lo ìbòrí sórí aṣọ iléèwé wọn. Ìdájọ́ yìí ni kò dùn mọ́ àwọn aláṣẹ iléèwé náà nínú tí wọ́n fi gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Àwọn pẹ̀lú iléèwé Fásitì Ìbàdàn àtàwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ní kí àwọn adájọ́ tún ẹjọ́ náà gbé yẹ̀wò fínífíní, nítorí ISI tí wọ́n fún àwọn ọmọbìnrin mùsùlùmí láǹfààní láti máa lo híjáàbù lọ yìí kì í ṣe iléèwé ìjọba níbi tí ẹnikẹ́ni ti lè sọ pé òun ní ẹ̀tọ́ kan tí òun fẹ́ jà fún. Iléèwé aládàáni ni, ẹni tó ní í sì lè ṣe nǹkan rẹ̀ bó bá ṣe fẹ́, pàápàá pẹ̀lú bó ṣe jẹ́ pé kí wọ́n tó gba akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan síbẹ̀ ní kálukú yóò ti fọwọ́ síwèé àdéhùn pé gbogbo òfin àti ìlànà tí iléèwé náà bá là kalẹ̀ lòun ṣetán láti máa tẹ̀lé pátápátá. Láti ọdún 2024 ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ kòtẹ́milọ́rùn náà pẹ̀lú àwọn àgbààgbà amòfin lọ́tùn-ún lósì. Ohun tí àwọn olùpẹ̀jọ́ gbé lọ síwájú ìgbìmọ̀ àwọn adájọ́ ni pé ISI kì í ṣe iléèwé ìjọba, nítorí náà ohun tí àwọn tó ní bá fààyè gbà nìkan làwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ máa ṣe níbẹ̀. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́, ìyẹn àwọn mùsùlùmí, sọ pé níbo ni wọ́n ti ń ṣe irú ìyẹn níléèwé ìjọba, níléèwé tó jẹ́ pé UI tó jẹ́ fásitì ìjọba àpapọ̀ ló ń darí rẹ̀. Lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ tí ìgbẹ́jọ́ yìí tún wáyé, àwọn agbẹjọ́rò tó ń ṣojú àwọn ẹlẹ́sìn àbáláyé mú nǹkan tuntun wọ inú ẹjọ́ náà. Wọ́n ní àwọn kò lòdì sí bí ilé-ẹjọ́ ṣe gba àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì láàyè láti máa jọ́sìn nínú ọgbà ISI. Ohun tí àwọn ń fẹ́ báyìí ni pé kí ilé-ẹjọ́ ṣe é lẹ́tọ̀ọ́ fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ ọmọ oníṣàngó, ọlọ́sùn, babaláwo àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ míì gbogbo náà láti láǹfààní kí wọ́n máa jọ́sìn fún Ọlọ́run wọn nínú ọgbà iléèwé girama náà láìsí ìdíwọ́. Àmọ́ ṣá o, ààrẹ àwọn adájọ́ kóòtù ọ̀hún sọ pé lóòótọ́ kò sí ohun tó burú nínú bí wọ́n ṣe béèrè fún ohun tí wọ́n ń fẹ́ yìí, ṣùgbọ́n ìyẹn kì í ṣe ara ẹjọ́ tí àwọn tí ń bá lọ látẹ̀yìnwá. Nítorí náà, bó bá jẹ́ ohun tí wọ́n ń fẹ́ nìyẹn, wọ́n ní láti mọ̀ọ́mọ̀ gbé ẹjọ́ náà lọ sí kóòtù láyè ọ̀tọ̀ ni. Ìyẹn làwọn ẹlẹ́sìn àbáláyé pẹ̀lú àwọn agbẹjọ́rò wọn ṣe pinnu láti kúkú pẹjọ́ tiwọn náà sílé-ẹjọ́ gíga láàyè ọ̀tọ̀ láti béèrè fún ilé ìjọsìn ìbílẹ̀ nínú ọgbà iléèwé girama ISI nìbàdàn. Lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ tó kọjá yìí làwọn agbẹjọ́rò igun méjèèjì.
Parí àwíjàre wọn lórí ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú híjáàbù lílò. Ìgbìmọ̀ àwọn adájọ́ ẹlẹ́ni mẹ́ta ní kóòtù yìí sì ti pa ìwé àròyé tàbí àwíjàre dé. Ó kù kí wọ́n gbé ìdájọ́ kalẹ̀, wọ́n sì ti ní láìpẹ́ làwọn yóò kéde ọjọ́ ìdájọ́. Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò àwọn oníṣẹ̀ṣe, Amòfin Bọ́lá Akíọ̀yè, ẹni tó ṣojú amòfin àgbà Bọ́lá Sọpẹ́ ní kóòtù, bá Aláròye sọ̀rọ̀ lẹ́yìn ìgbẹ́jọ́ náà. Ó ní nínú oṣù kẹfà ọdún 2017 ni wọ́n lé àwọn ọmọ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe padà sílé nítorí pé wọ́n wọ ìlẹ̀kẹ̀ sọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀sìn ìbílẹ̀. Lọ́dún 2 lẹ́yìn ìgbà náà làwọn akẹ́kọ̀ọ́ mùsùlùmí náà lo híjáàbù lọ síléèwé tí wọ́n lé àwọn náà, tí àwọn ọmọbìnrin mùsùlùmí yẹn fi pe iléèwé wọn lẹ́jọ́ sí kóòtù. Wọ́n sì ti dájọ́ nílé-ẹjọ́ gíga pé àwọn akẹ́kọ̀ọ́ mùsùlùmí ISI lẹ́tọ̀ọ́ láti máa lo híjáàbù lọ síléèwé. Ohun tí àwa wá ń wí ni pé kí ló dé tí wọn ò lè fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ní irú àǹfààní bẹ́ẹ̀? A ò sọ pé kí wọ́n fún wọn ní ọlidé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì o. Ohun tí à ń béèrè ni pé kí wọ́n fún àwọn náà ní ibi tí wọ́n ti lè máa ṣàdúà, kí wọ́n sì máa fi ìlẹ̀kẹ̀ sọ́wọ́. Ààbò ní ìlẹ̀kẹ̀ jẹ́ fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Wọn ò dààmú àwọn mùsùlùmí tó ń lo ìjáàbù, wọn ò dààmú àwọn kìrìsìtẹ́nì tó ń lo àgbélébùú. Kí ló dé tí wọ́n fi máa wá sọ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ò gbọ́dọ̀ lo ìlẹ̀kẹ̀? Nínú ọ̀rọ̀ tiẹ̀, Amòfin Fọlá Awónúsì, tí òun náà ṣojú àwọn akẹ́kọ̀ọ́ ISI tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ṣàlàyé pé a sọ pé ẹjọ́ tí wọ́n dá ṣáájú kò bójúmu tó, níwọ̀n ìgbà tí wọ́n ti fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì láǹfààní láti máa jọ́sìn níléèwé, kí àwọn mùsùlùmí máa lo ìjáàbù lọ síléèwé, ó yẹ kí wọ́n fún àwọn ẹlẹ́sìn àbáláyé náà láǹfààní láti máa wọ aṣọ ẹ̀sìn wọn lọ síléèwé. Ọdún 2019 ní ọ̀rọ̀ wàhálà ìjáàbù kọ́kọ́ bẹ̀rẹ̀ gan-an. Ọdún 2024 ní ìgbẹ́jọ́ kòtẹ́milọ́rùn bẹ̀rẹ̀. Àti rojọ́ tán, ohun tó kù báyìí ni kí ilé-ẹjọ́ dájọ́. Bákan náà lágbẹjọ́rò àwọn akẹ́kọ̀ọ́ mùsùlùmí ní ISI, Amòfin Hasan Taiwo Fájìmítẹ̀, ṣàlàyé pé àwa la pẹjọ́ tẹ́lẹ̀ lórí bí wọ́n ṣe tako ìjáàbù lílò fáwọn ọmọbìnrin mùsùlùmí ní ISI, tí ilé-ẹjọ́ dá wa láre pé àwọn ọmọ náà lẹ́tọ̀ọ́ láti máa lo ìjáàbù níléèwé wọn kó tóó di pé ISI péjọ kòtẹ́milọ́rùn. Nínú àwọn tó ta ko àwọn ọmọ wa nílé-ẹjọ́ gíga nígbà náà lọ́hùn-ún ní àwọn babaláwo. Wọ́n ní àwọn ọmọbìnrin mùsùlùmí kò lẹ́tọ̀ọ́ láti lo ìjáàbù lórí aṣọ iléèwé. Nǹkan tuntun tó wáá ṣẹlẹ̀ ní kóòtù lónìí ni pé àwọn tí wọ́n sọ pé àwọn ọmọ mùsùlùmí kò lẹ́tọ̀ọ́ láti máa lo ìjáàbù lọ́jọ́sí, àwọn yìí kan náà wá sọ pé àwọn náà fẹ́ máa lo àwọn nǹkan tó ṣàfihàn ẹ̀sìn àwọn lọ síléèwé báyìí. Àwa náà wá takò wọ́n, a ní wọn kò lè gbé ìyẹn wọ inú ẹjọ́ tó wà nílẹ̀ yìí nítorí àwọn kò pẹjọ́ kankan ní tiwọn. Bí wọ́n bá fẹ́ béèrè fún ẹ̀tọ́ kankan, kí wọ́n lọ́ọ́ pẹjọ́, kí àwọn náà náwó. Àwa la ṣe ọbẹ̀ kalẹ̀, ẹ wá rí i pé ó dùn, ẹ wá lẹ́ẹ̀ fẹ́ jẹ níbẹ̀, kò sóhun tó jọ ọ́, ẹ̀yin náà ẹ lọ́ọ́ pẹjọ́. Adájọ́ wa sọ pé bá a ṣe wí yẹn náà lórí, bí àwọn náà bá fẹ́ béèrè fún ẹ̀tọ́ wọn, níṣe ni kí wọ́n lọ́ọ́ pẹjọ́ tiwọn. Bí gbogbo ayé ṣe wá ń dúró de ọjọ́ ìdájọ́ kòtẹ́milọ́rùn báyìí, bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe ń palẹ̀mọ́ láti pẹjọ́ tuntun sí kóòtù láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Níbẹ̀ ni wọn yóò ti béèrè fún àǹfààní láti máa jọ́sìn níléèwé girama ISI ní ìbámu pẹ̀lú ẹ̀sìn àbáláyé tí kálukú wọn bá ń ṣe. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.